Lọ.
Lọ́lọ́run rán wá lẹ́ni tó bí mímọ́ fọlájú bọ́ kẹ́wù.
نعم، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين، وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tún tọrọ kẹ́gẹ́ fánà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a pè àkọlé rẹ̀ ní àtúnṣe sí àìmọ̀kan kàfílà kaula lórí ọ̀rọ̀ Mudirul Markaz, eléyìí ó máa jẹ́ apá ẹlẹ́ẹ̀kejì. Nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní a rí wípé dátà yẹn tán. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a bẹ̀rẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì. Kọ́lọ̀n kó dákun kó jọ gbà fún gbogbo ẹ̀yin náà tí ẹ dákun, ẹ bá wa pé gbogbo àwọn tá a ti jọ wà lórí ètò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká dákun, ẹ jẹ́ ká jọ gbìyànjú ká tún jọ ká jọ invite ara wa padà, ká lè jọ láǹfààní ká ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí a bá fẹ́ ṣàlàyé fúnra wa. Kọ́lọ̀ wọn ṣàlékún dáadáa fún kó wa wa, kó sì ràn wá lọ́wọ́, kó sì mọ́ da kó wa wa padà sẹ́yìn. Náà jẹ́ ń sáré share sí. Náà láì ní fa ọ̀rọ̀ gùn, a tún play ọ̀rọ̀ kàfílà yẹn káwa náà gbọ́, torí pé nínú ọ̀rọ̀ rẹ̀, àwọn àgbàlagbà ní wọ̀nyí lè bú àgbà, wọ̀nyí ni wọ́n máa pe èébú àgbà. Kí wọ́n máa ní Mudirul Markazi náà mọ̀ pé n ti ń bẹnu Alukùránì nìyẹn. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ìfẹ́ ẹnu ni wọ́n lò. Ẹ dákun, á tọ́jọ́ gbọ́ lẹ́ẹ̀kan sí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Náà ẹ kí n tó tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi padà.
Èmi yangàn torí ikú ọba tó ṣe mí bẹ́ẹ̀. Tó bá jápọ̀ wọn kan tí ò nítumọ̀ láyé ló bá bí mi ni, wọ́n sọ pé ṣèbó kan l'opportunity ni. Rárá, mi l'opportunity. Ọ̀la ńlé ilé wa ni wọ́n ń pè ní ilé ìmọ̀dà ọ̀la, inú ilé wa ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọmọ òkè ààrẹ ni mí tó confirm, ọmọ ilé Bódìjà ni mí. Àwọn tó ní mí, bàbá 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 mi ní Iliyasu Bódìjà. Ó nítàn tó sì jẹ́ wípé ìtàn tí ń tàn tí ò ní tán láéláé ni.
Alhamdulillah.
Muhammad Alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Á kí gbogbo ẹ̀yin èèyàn káàkiri gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ tún kí yín ipa ẹ kú ilé o. Mo ti dé látòkè ìkúra. Mo dẹ̀ tún kí yín ipa ẹ kú ilé o. Mo ti dé látòkè ìkúra. Mo dẹ̀ tún kí yín ipa ẹ kú ilé o. Mo ti dé látòkè ìkúra. Lẹ́nìí adé látòkè ìkúra ni o. Lẹ́nìí adé látòkè ìkúra ni o. Lẹ́nìí adé látòkè ìkúra ni o. A sùn nínú prison, a sùn nínú prison. Kí ẹ sọ yìí, kí ẹ má jẹ́ kí wọ́n fi ibẹ̀ yẹn ṣe bọ́ sọ̀gbọ́n aburú. Ẹ má jẹ́ kí ẹ bá kan tí wọn ò tiẹ̀ tí ó gbé wọn dá nínú ilé wọn. Ẹ má jẹ́ wọ́n fi ọ̀dọ́ yín ṣe mọ́kì fi ṣe. Ẹ má jẹ́ wọ́n fi ṣe. Ibẹ̀ yẹn láàyè kan.
Ẹ sì máa kìlọ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n ní ìtumọ̀ kéèké owó kékeré báyìí yóò jọ wọ́n lójú tí wọ́n ràn wọ́n láburú sọmọ nìkejì tí wọ́n lè ṣe. Ẹ máa wọ́ọ̀nù wọn káwọn ọmọ kan tí ò ní ìtumọ̀ kí wọ́n má ba ibẹ̀ yẹn jẹ́. Ẹ má jẹ́ wọ́n fi ibẹ̀ yẹn ṣe ibùgbé aburú. Ẹ ṣọ́ra fún bẹ́ẹ̀. Ẹnìkan kì í pa òun má gbogbo lẹ́nu. Ọmọ àwọn ẹni rẹ̀ ní tó kọ̀ǹfà. Ẹ kò sí tí wọ́n lè sọ, kò sí tó lè wí. Báwo àmọ́ mi sọ pé mo ń wí lóòótọ́, mo tún wí láwùjọ. Wọ́n jẹ́ ànábì wọ́n ń ṣe olúwa lágbára.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ee, ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé Ọlọ́run ló mọ iye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wò yí pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ.
Allah.
Ayé ò tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ. Ẹ̀jẹ̀ ànábì wọn ní sẹ́ olúwa lágbára.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ee, ó láwọn adájọ́ ni, àwọn lọ́ọ̀yà ni, àwọn agbẹjọ́rò ni, wọ́n lè ti rí. Ó ní nítorí wípé Ọlọ́run ló mọ iye àwọn agbẹjọ́rò láyé tí pé wọ́n wò yí pé lágbájá aláàsáfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní yóò kéré, ayé máa tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ.
Allah.
Ayé ò tóbi lẹ́mìí wọn ju nǹkan kan lọ. Ẹ̀yọ́ Ahmad Tijani radiyallahu anhu. Bàbá yẹn sọ wípé o lè sọ̀rọ̀ kí nàkàdà ẹ̀ nínú mi ìfọ̀rọ̀ ẹ̀. Ní gáàrú ìrà tí mo ní ọ̀rọ̀ tí.
Èyí náà ẹ jẹ́ agbó bẹ́ẹ̀. Bàbá yẹn ní o lè sọ̀rọ̀ kí n nà kádẹ̀, mi ò fẹ́ ọ̀rọ̀ ẹ. Ṣẹ́gẹ́ tí wọ́n pọ̀rọ̀ ìmọ̀ ló tiẹ̀ fẹ́ sọ ọ̀dà nam ká máa gbọ́ lọ.
Òótọ́ sì ni.
Àdìlà ń bẹ lánàá.
Àdìlà wà náà Al-Qur'an, kì í kò kì í ṣàrífín. Àwọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n pọ̀ ní àsìgbọ́, kì í ṣàrífín. Bàbá Sheikh Habibu náà wà pé àdìlà yẹn wà náà Al-Qur'an.
Kàfílà, kò sí àrífín nínú ọ̀rọ̀ mímọ̀. Ṣorí èyí tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe sí ló ń júwe irú ìkórìíra tí ń bẹ lọ́kàn rẹ̀ sí Mudirul Markaz. Téèyàn bá wù ẹ́ dáadáa, wọ́n tẹ̀síwájú.
Pé gáàrú ìrà ìpè sísá mi kò sànàbí àti Abubakar mẹ́. Wọ́n ní yóò ànábì àti Abubakar wà ní gáàrú ìrà. Lẹ́yìn tó confam táàbà mú gbogbo àdìlá àti kẹ́kẹ́ Al-Qur'an sọ bẹ́ẹ̀. Qur'an sọ bẹ́ẹ̀.
Onímọ̀ àgbáyé.
Wọ́n wá sọ di ọ̀rọ̀ wọn ní kò kàn yé yín ni. Bàbá náà ò lè sì mí gbọ́ torí wọ́n mọ̀ yìí pé kì í ṣe pé mo sọ ọ̀rọ̀ tí mi mọ̀. Èmi kọ́ mo háàdì ayé àmọ́nú Al-Qur'an. N tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run lẹ́nu òjíṣẹ́ rẹ̀ tí í ṣe Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Àmọ́ kẹ́lí wípé àrífín kò sárífín bẹ́ẹ̀. Àwọn kan ní ọ̀rọ̀ yẹn náà, ọ̀rọ̀ yẹn kì í pa rárá. Ṣùgbọ́n wípé kẹ́lí àrífín mi wí. Bá jẹ́ pé tọ̀tà ni ọ̀tá ò tiẹ̀ fẹ́ ká sẹ́kù. Kí ló dé? Ní oní kọ́ ni wọ́n lé wá kí láàrin ìlú.
So èyí tí ó kan àwa ń bẹ̀ náà ni wípé ọ̀rọ̀ tí mùdírù sọ yẹn, mùdírù náà mọ̀ pé àdílà ń bẹ nínú Al-Qur'an. So which means ẹni tí èèyàn bá wá mọ̀ pé àdílà ń bẹ nínú Qur'an, tẹ́nìyẹn wá sọ nǹkan mi, ẹnìyẹn tí ń ṣe ètò dájú ni pé ẹnìyẹn tí ń ṣe kíni, ó ti ń ṣe fẹ́nu. Ẹ wá rí pé bí a wá dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wípé ọ̀rọ̀ tí Kàfílà ń sọ yìí, ọ̀rọ̀ tí ìmọ̀ Kàfílà ò gbé ní Kàfílà ń dá sí. Náà ẹ rí pé a ti ń ṣàlàyé ọ̀rọ̀ yìí lọ bí abọ́rọ̀ yìí dé tí nẹ́tíwọ̀kì fi tán náà ni idh qala li sahibihi. Kí ni túmọ̀ asahib? Sọ́hìbù ò túmọ̀ sí wípé ẹni tá a jọ mọ́ra wa nìkan, kódà ó lè túmọ̀ sí ẹni tí wọ́n mọ́ra wọn tí wọ́n bá jọ pàdéra wọn, kódà ìbájẹ́ láàyè ibì kan, ìbájẹ́ níbì kan. Ẹ sì rí pé mo ti mú àwọn àyà kan wá ní Al-Qur'an lápèjúwe. Mo ní wa dakhala ma'ahu as-sijna fatayani, àwọn ọ̀dọ́mọdé méjì kan wọ ẹ̀wọ̀n pẹ̀lú Ànábì Yúsúfù tí wọ́n mọ́ra wọn rí. Ńgbà wọ́n sì padà wá dénú ẹ̀wọ̀n, wọ́n lọ bá wọ́n lálàbá ilé àwọn ńlá, wọ́n sì sọ àlánà fún. Nígbà tí ó dá wọn lóhùn, ó ní yá sọ́hìbáyà signi, sọ́hìbù ló pè wọ́n o, sọ́hìbù kan yẹn náà ló lò, sọ́rẹ̀ Yúsúfù ní wọ́n ni.
Ibi tí wọ́n pàdé yẹn lójọ́ wọn sọra wọn dẹni tí wọ́n bára wọn pàdé. Bó bá báyàn pàdé náà, ẹjọ́ sọ̀hábà rẹ̀ yín ni. Ó dẹ̀ ẹni tó mẹ̀rí tó lọ lọ́rin tó bá sìn ẹ́, tẹ́ bá jọ wọ mọ́tò, ẹ ti jọ di sọ́híbù nínú mọ́tò, kódà kẹ́ ẹ jọ wọ plane náà. Ó ní yá sọ́hìbá yìí sígni, mo pe ẹ̀yin sọ́hìbù mi méjèèjì nínú ẹ̀wọ̀n, torí pé ẹ̀wọ̀n ló sọ wọ́n di sọ́hìbù. Ṣọ́rẹ́ tí ń bẹ́nu kòtò gárì ráyè yẹn, ìwà nínú kòtò yẹn ló sọ ọ́ di sọ́hìbù ànẹ́bì. Ó sì rọ́ àrá fún wọn léyìí tí mo ti sọ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sì ti mú àdísù wá lórí Ubayyi, Abdullahi ibn Ubayyi ibn Salul, tó jẹ́ Rasul munafikin, tánàbì náà ló súbà fún. Ibi tí mo wá dé náà ni wípé mo wá débi àdísù al-Imam Muslim. Nínú Sahih Muslim, mo ń sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àfáwà Udhayfa nígbà tó fi ń sọ̀rọ̀ àwọn nǹkan. Tá bá lọ ka volume 4 hadith 2143, ó là nẹ́bí ní fi àsọ̀háàbì, ànábì ní fi àsọ̀háàbì, ń bẹ nínú àwọn tààjọ ń bára wá pàdé, tààjọ ń súnmọ́ra, tààjọ ń ríra, ithna ashara munafiqan, munafiki 12 kan. Tó bá lọ já sí pé Abubakar ní sọ́híbù nínú Alùkùránì yẹn, kò sí tó lè ní kó má sí nínú àwọn 12 yìí. Ma gbọ́n tí mo sọ̀rọ̀, tó bá yẹ pé sọ́híbù ìntẹ́ gbàlérò ní pọ̀rẹ́ ànẹ́bì, àsọ̀háàbù ẹ̀yẹn kìí ṣe ọ̀rẹ́. Gbogbo wa yìí náà ń sìn àsọ̀háàbù lè mùdírì ni wá, a ní tọ́bùkọ̀ tá a wà ní ó lè jìnà sí tàwọn kan. Àwa náà, èmi náà nísìn mo sọ́hábà mùdírì, mo lọ Markaz, mo jòkó tì wọ́n, wọ́n ń bá mi sọ̀rọ̀, wọ́n bá mi sọ̀rọ̀ lórí fóònù níbẹ̀ yẹn náà, mo sọ́hábà wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbé tí wọ́n ń pè ní sọ́híbù sí nǹkan míì, ó sì lè tú sí ń ta gbé sí yẹn náà. Ó ní fi àsọ̀hábì, ń bẹ nínú àwọn tààjọ ń ríra, tààjọ ń pàdé, tààjọ ń súnmọ́ra, ithna ashara munafiqan, munafiki 12. Níbo ó pè ní àsọ̀hábù yẹn, tó sì já sí pé sọ́híbù ni Abubakar jẹ́ sí, táàdẹ̀mú àwọn sọ́híbù tó kù. Tó bá lọ jẹ́ pé òun lọ́lọ́run sọ́nù Kùránì, yóò gbọ́dọ̀ wà níbàyí, yóò wà ní àwọn ilé, àmọ́ kèé ṣòun lọ́lọ́run wí, torí tọ̀hún yẹn kèfèrí ni, kò tí ìgbà síláàmù ń gbà náà, òun kò gbà á, àmọ́ kò lè gbà á nítorí àwọn káfìrí. Wá já tẹ̀síwájú. Eléyìí ń bẹ bẹ́ẹ̀ nínú àdísù al-Imam Muslim, inna fi asahabi munafikin, ó ń bẹ́nu àwọn asahabu mi, àwọn tí wọ́n jẹ́ munafiki. Tabaka Majma'u Zawaid, tabalaka volume 5, ń bẹ́ẹ̀ tí àfáwà Nuruddin al-Haythami. Tabaka bábu ujratul bana walhe walbaniya, àbá eléyìí náà yóò wà ń bẹ̀ nínú 757. Ẹ jẹ́ wá lọ sínú ìtàn, ibi tí àìmọ̀ kan kàfílà ti wá gbódó pọ̀ gán, tí ó mọ̀ páìmọ̀ kan ní àbúdínlù mọ́ríkàsí wó gán náà mọ̀ ọ̀nà yẹn jí. Tó bá ń sọ̀rọ̀ mímọ̀, ó sí ń bẹ̀. Ọlọ́run kẹwọ́ náà láyé àwọn obìnrin ni ó mú yí ọkùnrin tó wà ní tó wà máa fi ra rẹ̀ kẹgbẹ́ àwọn ọkùnrin náà. Wájá àjọ wò nínú ìtàn gan, sọ̀pádìsù lámúwáì, Kùránì lámúwáì, sọ́híbù ní Yúsúfù lò fún àwọn tí wọ́n jọ pàdé nínú ẹ̀, torí pé wọ́n jọ pàdé ńbẹ̀ ló sọ wọ́n di pé wọ́n sọ àbá ara wọn, wọ́n bára wọn pàdé nínú ẹ̀wọ̀n ni. Sọ́híbù ni múmínì àti káfìrí pàdé ni wọ́n lò fúnra wọn, nítorí pé wọ́n pàdé lóko tí wọ́n ò sì mara wọn tẹ́lẹ̀. Wájá lọ sínú ìtàn. Ìtàn jẹ́ kó tó fẹsẹ̀ rinlẹ̀ fi yé wa yí pé Abubakar lam yakun ma'a nabiyyi fil ghar, Abubakar ò sí pẹ̀lú Ànábì nínú kòtò. Kàfílà àkọ́kọ́ tí wà kọ́kọ́ lọ mọ̀ rẹ̀ o, kọ́kọ́ lọ mọ̀ pé àjìmá àti riwayat, gbogbo riwaya tó jòkó dáadáa, gbogbo wọn ni ẹnu wọn papọ̀ ala anna nabiyya sallallahu alayhi wa sallam kharaja wahdahu wahidan min baytihi ila al-ghari wahidan.
Gbogbo àwọn òkúta láyé láwọn àfáà ńláńlá lẹ́nu wọn kò sórí wípé Ànábì Muhammad jáde ńlé lóhun nìkan, kò sẹ́nì kankan tó jáde pẹ̀lú ẹ̀. Tawajjaha min baytihi ila al-ghari wahidan. Ó ṣáà máa ń tán pè ní wahidan, lóhun nìkan ṣo. Lọ́ọ́ katira tó bá ka Musnad Imam Ahmad, ó bá ń bẹ̀. Tó bá lọ kà á, ó wà ní volume 1 page 331. Tó bá lọ ka al-Mustadrak ti Imam al-Hakim, ó bá nù volume 3, ó bá nù page 133. Lọ ka Fatihul Bari tó jẹ́ ṣẹ́ríwù Sahih al-Bukhari ti àfáwà Ibn Hajar al-Asqalani, ó wà nù volume 4, tó bá lọ ka page 8. Sunanu Nasa'i, ó wà ń bẹ̀, tó bá lọ ka volume 5 page 113. Lọ ka tírà tí wọ́n ń pè ní Shawaidu Tanzil, volume 1 page 135. Anabi Muhammad nìkan sallallahu alayhi wa sallam tawajjaha min baytihi ila al-ghari wahidan, òun nìkan tí ó sẹ́ni kankan pẹ̀lú ẹ̀. Ìkanu ni kókó kan tí mo fẹ́ kó mú dání ọ̀pọ̀ mo ti yanjú sahib. Ẹlẹ́ẹ̀kejì ni pé lam nasma' bí hadithin yaqulu fihi an-nabiyyu sallallahu alayhi wa sallam an Abi Bakr huwa sahibi fil ghar. Ààrí àdísù ẹyọ ọ̀kan, ẹyọ ọ̀kan ta lè rí mú jáde wá pé ànábì sọ pé o Abubakar ni ó huwa sahibi fil ghari, òun ló bá mi wà nínú kòtò. Àrádìísù ẹyọ ọ̀kan tánàbì fi sọ̀rọ̀ nípa Abubakar wípé huwa sahibi fil ghar, òun ní ń bẹ pẹ̀lú mi nínú kòtò. Àrí ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé àjìmáàtì riwayat, gbogbo àwọn ẹ̀gbà wa náà lẹ́nu wọn papọ̀, anna nabiyya sallallahu alayhi wa sallama kharaja wahidan ila al-ghar. Ànábì dá jáde kó Mákà lọ kòtò ni. Nígbà tó wá ń lọ lọ́nà, sa'ala Allaha, ó wá ń bẹ Ọlọ́run an yab'atha ilayhi man yudilluhu ala tariq. Tó rá ànábì ò mọ̀nà. Ànábì wá ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun, mo fẹ́ kó o bá mi gbé dìde ẹnìkan tí ó lè júwe ọ̀nà fún mi, Ọlọ́run dákun. Tó lábùbákàrí gẹ́ òmọ̀nà Mẹ̀dínà tí ó fi wá já sí pé òun ni ó mú ànábì lọ. Ńgbà ànábì jáde, sa'ala rabbahu, in wá ń bí ọ, ó ń bẹ Ọlọ́run an yab'atha ilayhi man yadulluhu ila ala tariq. Ta ló fẹ́ fún òun mọ̀nà? Torí pé kò mọ̀nà bí tí ń lọ, ó sá kó ń lò fún wọn náà ni. Fakana an iltaqa an-nabi sallallahu alayhi wa sallam bid-dalil. Ibẹ̀ yẹn lọ́lọ́run ti wá gbé arákùnrin kan pàdá nẹ́bì tóun ò níṣẹ́ méjì tí ń ṣe kọjá pé béèyàn bá ń lọ rìn àjò tí ò bá mọ̀nà kó mú wọn rìnrìn àjò. Bí ìgbà tá a bá láwọn kan tí wọ́n máa gba passport tí wọ́n bá yàn ṣètò rìn àjò lóde tiwa lónìí, lọ́dọ̀ àwọn Lárúbáwá ń pè wọ́n ní ad-dalil, àwọn amúnimọ̀nà. So Ọlọ́run wá gbà nẹ́bì pàdé nìyẹn. Wọ́n ń pè ní Abdullahi bun Uraikit. Kí ni mo kókọ̀ ẹ̀? Abdullahi bun Uraikit lànẹ́bì yí pàdé nígbà tó bẹ́ lọ́ntán bun Bakar. Èyí méjì ẹ̀dẹ̀ mọ́lẹ̀. Abdullahi bun Uraikit bun Bakar, Abdullahi bun Uraikit bun Bakar. Ṣorí borúkọ yẹn ṣe fẹ́ súnmọ́ra Abdullahi bun Uraikit bun Bakar lórúkọ ẹni tá nẹ́bì bá pàdé nì. Ẹni ànábì bá pàdé yìí, faqala lahu nàbí, ànábì wá sọ fún nígbà tó gbà yí pé òun ó mú ànábì mọ̀nà. A sì rádìísù tó fi yé wa pé Abubakar àtànábì gan wọ́n ti jọ ṣètò talẹ́ni tí ó mú ànábì lọ́ọ̀rin àjò, tí wọ́n sì sanwó fún. Nígbà ànábì wá pàdé, ó wá ní àtàmánàkà aládàmì, ṣé mo lè fi ọkàn balẹ̀ sí ọ pé kò sí tí ó ṣe ẹ̀mí mi, pé ẹ̀jẹ̀ mi kò ní tálẹ̀ lọ́dọ̀ rẹ̀? Faqala Bunu Bakar, Bunu Bakar dá ànábì lóhùn pé idhan, tó bá jẹ́ bẹ́ẹ̀ nígbà náà, aharusuka wa ahfazuka wala adullu alayka, wala adullu alayka. Abdullahi ibn Uraikit ibn Bakar ó fà nẹ́bì lọ́kàn balẹ̀ pé má wọ́rí, aharusuka, máa mójútó ẹ, wa ahfazuka, máa dáàbò bò ẹ, máa gáìdì ẹ, Wala adullu alayka, mi ò ní júwe fẹ́nì kankan tí wọ́n fi mọ̀ pé wọ́n ni Muhammad. Ó yẹ ṣe wá abilé rẹ̀ pé fa ayna turidu ya Muhammad, ìrẹ́ Muhammad ń bò ló ń lọ. Ó wá sọ fún ànábì wá ní Yathrib, Yathriba lòun lọ, torí pé ń jọ́ náà kìí ṣe Medina, Yathrib ni wọ́n ń pè bẹ̀. Nígbà ànábì débẹ̀ tán tí wọ́n wá fẹ́ràn ànábì tí wọ́n gbàtà ànábì tán ni wọ́n padà ń pè ní Madinatu Rasul, ìlú òjíṣẹ́ Ọlọ́run. Yathrib ló kọ Medina, yẹn ni pé àwọn ń pè ní Madinatu Rasul, bí Agége ti di ìlú Sheikh Adam. Tàbá fẹ́ sọ̀rọ̀ láyé ní à Madinatul Adam Ìlọrí, ó rí pé Agége ni. Náà ìyẹn lọ bẹ́ẹ̀. So olóhun lọ Yathrib. Abdullahi ibn Uraykit ibn Bakari wá ń sọ fún Ànábì yìí pé la aslukanna bika maslakan la yahtadi fiya ahadun, máa mú ẹgbà ọ̀nà ọbì kan tẹ́nì kankan ò ní mọ́bẹ̀ nù wọn. Abdullahi bun Uraykit bun Bakar, Abdullahi bun Uraykit bun Bakar, ó wá ní la aslukanna maslakan, máa mú ẹgbà ojú ọ̀nà kan, la yahtadi fi ahadun, tẹ́nì kankan ò lè mọ́bẹ̀ nù wọn. Kàfílà tó ń jà poroporoporoporo bìlà àdílá sọ yìí tó ń pariwo ní lọ́wọ́ Al-Mustadrak, ó wà ní volume 3, lọ́wọ́ Fathul Bari, ó wà ní volume 7, lọ́wọ́ Sunan Nasai, ó wà ní volume 5, lọ́wọ́ Shawaidu Tanzil, ó wà ní volume 1. Ó di mélòó? Ṣọ̀pọ̀rọ̀ tí mo mú wá yẹn ó ti ń lọ bí mẹ́ta: alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin ní wípé àkọọ́lẹ̀ sọ fún wa pé inna ahla al-Madina wa kadhalika alladhina yaskununa ma bayna al-Madina wa Makkata lam yushahidu siwa shakhsayni ithnayni faqat. Àkọọ́lẹ̀ jọ yí wa pé àwọn ará Madina àtàwọn tí wọ́n ń gbé láàrin Madina sí Makka, wọ́n rí ẹnìkankan níjọ́ tá Nábì ṣe híjírá lọ sí Makka ní kọjá èèyàn méjì. Débi pé ńgbà tí wọ́n wọ̀lú, èèyàn méjì ló jọ wọ̀lú pẹ̀lú Ànábì àtẹnìkan ló wọ̀lú ńjọ́ náà. Eléyìí ń bẹnu At-Tabaqatul Kabir Ibn Sa'd, ó kànú volume 1 yẹn náà. Siratu Ibn Hisham ó wà ń bẹ̀ náà tó bá lọ ka volume 2. Uyunul Athar ó wà ń bẹ̀ tó bá lọ ka volume 1. Torí àsìkò ló dẹ̀ ń ṣe báyìí nísìn, ṣe pé ó di kókó mẹ́ta. Kókó ẹlẹ́ẹ̀kẹrin ni wípé fi Sahih al-Bukhari, ó wà nù Sahih al-Bukhari tí wọ́n gbà sí ìwé tó lálàáfíà jù lọ́dọ̀ àwọn mùsùlùmí tá a bá yọ wá al-Qur'ani kúrò, lam yanzil hayatun wahida fil Qur'an, ayé ẹyọ kan báyìí yóò sọ̀kalẹ̀ nú al-Qur'an látòkèdélẹ̀ tamdahu Ababakir wa ahlahu, táyà yẹn wá ń yin tó ń gbóríyìn fún Abubakir àtàwọn ará ilé ẹ̀. Inú Sahih Bukhari ló wà, kìí ṣe mi mo wí bẹ́ẹ̀ o. Faqad wurida an Aisha, torí pé wọ́n gbà wá lọ́dọ̀ ìyá wa Aisha wípé lam yanzil fina ayatun, pé áyà kan báyìí kò sọ̀kalẹ̀ nítorí tiwa, torí mọ̀lẹ́bí wa. Tó bá lọ ka àdísù ní ó rí ní Sahih Bukhari, tó bá lọ ka volume 6, lọ wo page 46. Tó bá lọ ka Tarikh Ibn al-Athir, ó rí inú volume 3 page 199 tí ìyàwó Aisha ní lam yanzil fina hayatun, tàbí kó ní riwaya mi ní ma anzalallahu fina shay'an min al-Qur'an, Ọlọ́run ò sọ nǹkan kan kalẹ̀ fún wa nínú al-Qur'an illa li'udhri, àyàfi áyà tó fi ṣàwáwí fún mi nígbà táwọn èèyàn parọ́ mọ́ mi pé mo lọ ṣàṣemáṣe, áyà tọ́lọ́run fi fọ̀ mí mọ́. Áyà náà rẹwà ní Suratu Nur. Áyà ẹyọ kan yìí ló sọ̀ kalẹ̀, bóyá Suratu Nur láyà náà wà. Torí pé eléyìí kálẹ̀jọ mọ́ rárá wa létí ni. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha, àwọn ni wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀, ó sì wà bẹ́ẹ̀ nínú Suratu Nur. Naam, Tó bá wo Súrátù Nur, áyà yẹn lélẹ́yìí, áyà yẹn nìyí. Ọlọ́ni innal ladhina ja'uka bil ufki. Ṣó áyà ẹlẹ́ẹ̀kẹ́lò, áyà ẹlẹ́ẹ̀kẹkànlá. Ó ní innal ladhina ja'uka bil ufki, níjọ́ tí wọ́n parọ́ mọ́ ìyá wa Aisha kó lọ ṣe ṣìnà, tí bànújẹ́ bá Abubakar, tí bànújẹ́ bá ya tó báyàwó ẹ̀, tó bá nana Aisha àti gbogbo mọ̀lẹ́bí wọn. Ọlọ́run wá sọ áyà yìí kalẹ̀, ó ní innal ladhina ja'uka bil ufki, ṣóòrò àwọn tí wọ́n wá pa irọ́ fún wa nẹ́bì, usbatun minkum, àwọn kan nínú yín náà ni o. Ìyẹn ló pé nínú àwọn sàhábà rẹ̀ náà ni o, nínú àwọn mùsùlùmí ọmọlẹ́yìn rẹ̀. Ó ní la tahsabuhu sharran lakum, ẹ má lérò pa burú ni wọ́n ṣe fún yín o, ìyẹn fún agboolé ànẹ́bì àtagboolé Abubakar. Bal huwa khairun lakum, oore ni wọ́n ṣe fún yín, torí pé níjọ́ yẹn wọ́n kó bànújẹ́ sílé ànẹ́bì, wọ́n kó bànújẹ́ sílé àná ànẹ́bì látara pé wọ́n parọ́ mọ́mọ́. Inú ọkọ ò dùn pé ká gbọ́ pé ìyàwó mi, inú àwọn òbí ò dùn ká gbọ́ pọ́mọ wa. Ọlọ́run wá sọ àyà kalẹ̀ láti fi fọ̀ wọ́n mọ́ pé innal ladhina ja'uka bil ufki, ṣòro àwọn tí wọ́n wá mọ̀ọ́mọ̀ fírèmù rọ́ fún wa nẹ́bì nípa Aisha yìí, usbatun minkum, ní inú yín náà ni wọ́n o. La tahsabuhu sharran lakum, ẹ má lérò pa burú ni wọ́n ṣe fẹ́yìn tí wọ́n parọ́ mọ́ o. Bal huwa khairun lakum, oore ni wọ́n ṣe fún yín o. Àmọ́ likulli murihin minhum maktasaba minal ithmi, gbogbo wọn pátá ni ò ní mórí bọ́ láti jìyà ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n jẹ. Walladhi tawalla kiburahu minhum, èyí tó tún wá já sí pé nígbà àṣírí tó wá tú tán wípé wọ́n parọ́ ni, táyà tó sọ̀kalẹ̀ tọ́mọ̀ pé irọ́ ni wọ́n pa, Abdullahi ibùnú Ubay ibùnú Salulu lára àwọn tí wọ́n fẹ́ destroy Ànábì. Kódà níjọ́ náà Hassan ibùnú Thabitu pẹ̀lú àwọn táwí kọ́lọ̀ tó padà wá ṣàánú ẹ̀. Ó lẹ́n tó wá já sí pé wá pẹ́ ìdà tó tún wá ṣègbéraga nú wọn. Èyí wọn alákọ̀ọ́rí tá a dárúkọ Ubayyu, ó ní lahu azabun azim, ìyá rẹ̀ ó lágbára gan. Ọlọ́run tó wá ní láwọ́lá idh sami'tumuhu, tó bá yẹ pé nígbà tẹ́yìn gbọ́ tóun fírèmù rọ́ ni, dhannal mu'minuna wal mu'minati bi anfusihim khaira, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ Ọlọ́run ẹ bá ro dáadáa síra yín pé kò lè rí bẹ́ẹ̀. Wa qalu hadha ifkun mubinun, tẹ́ ẹ sọ wípé irọ́ ni wọ́n pa. Èyí ò ló bí pé òpùrọ́ ni wọ́n, ìjìyà dẹ̀ ń bẹ fún wọn níwájú Ọlọ́run. Áyà yìí nìkan níyàwó Aisha sọ fún wa wípé ma anzalallahu fina shay'an minal Qur'an illa li'udhri, Ọlọ́run ò sọ áyà kan kalẹ̀ nítorí fámílì wa, àyàfi áyà tó fi bá mi wúyà wá wí, tó fi fọ̀ mí mọ́. Ó wà nù Bukhari bẹ́ẹ̀, ó dẹ̀ wà nù Tarikh Ibn al-Athir, ó wà nù al-Aghani, tá bá lọ ka volume 16 page 90, ó wà nù al-Bidayatu wa Nihaya libn Kathir, tá bá lọ ka volume 8 page 96, ó wà nù àwọn tírà míì. Mo wá fẹ́ sọ fún wa lénìí, gbogbo àwọn àhàdíìsù tí wọ́n ti ń sọ pé Abubakar ló wà nù kòtò, àgbélẹ̀rọ ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé Ànábì pẹ̀lú Abubakar ní ń bẹ nù kòtò, wọ́n rọ́ ni. In tó sì fi mọ̀ pé wọ́n rọ́ náà ni màá fún ọ yìí. Àfáà wa Yahya ibn Ma'in, ìkan nínú àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà fún al-Imam al-Bukhari ni. Wọ́n wà nínú àwọn al-mushaqqiqin, al-mushakkikun min al-mushaqqiqin, lára àwọn tí wọ́n ṣe iyèméjì sáwọn riwaya ni pé Abubakar ló wà nínú kòtò Ìrá. Wọ́n wà nínú ẹni tí wọ́n ṣe iyèméjì pé rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹgbà wa náà dẹ̀ ni pé ẹgbà wa ní wá látọ̀dọ̀ Anas bunu Maliki, lọ ka Siyaru A'lami Nubala. Àfáà wa Yahya bunu Ma'in, wọ́n pẹ̀lú ẹni tí wọ́n sọ wípé kò lè jẹ́ Abubakar. Wọ́n wà nínú àwọn al-mushaqiqin tí wọ́n dáùtù ẹ̀ pé rárá, kò lè, Abubakar kò lè jóun ló wà nínú kòtò pẹ̀lú Ànábì, tá a bá ka aya al-Qur'ani dáadáa àti ìtàn àtàkọ́ọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà tá a bá lọ ka Siyaru A'lami Nubala láti mọ̀ wí, tá a bá lọ ka volume 10, tá a bá ka page 362, Tá a bá lọ ka tírà tí wọ́n pè ní Tahdhibul Kamal lil Madhiyi, tá a bá lọ ka page 29. Bẹ́ẹ̀ náà Al-Abbas bun al-Fadl Al-Azruq, òun náà mú àdíìsù kan wá tó fi sọ̀rọ̀ nípa gáàrù Hira ní Al-Abbas bun al-Fadl Al-Azruq an Thabit, látẹnu Thabit an Anas, látọ̀dọ̀ Anas. Nígbàtí Yahya ibn Ma'in tó fẹ́ sọ̀rọ̀, ẹ̀gbọ́n tó sọ ní ó ní kadhabun khabithun. Ṣòrẹ́ ni tẹ́ dárúkọ tẹ́ ló sọ̀rọ̀ gáàrù Hira ìhí o, ó ní kadhabun, ọba irọ́ ni. Tó má pèèyàn ní kadhab, ẹni yẹn ti di ògbólògbó nínú rọ́. Ó tún wá pè ní khabithun, èèyàn jákújákú ni. Tó bá lọ ka Tàríkù Baghdadi, lọ ka volume 12 léyìí tí mo sọ yìí, kó lọ page 133, àdísù gáàrù Hira èyí tí Al-Abbas ibn al-Fadl al-Azruq tó gbà wá lẹ́ an Thabit an Anas, Yahya ibn Ma'in ńgbà tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní kadhabun khabithun, ọba irọ́ lẹ́kẹ́ sí wọn, khabithun, èèyàn burúkú pátápá ni, àwọn òbílẹ̀ jẹ́nu náà. Afáwa Suleiman ibn Harb yudaifu hadith al-gar, àwọn náà pẹ̀lú ẹni tó jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ gáàrù Hira alladhi dhakarahu Khalid ibn Khadash and Hamad, tí àfáwa Khalid ọmọ Khadash àwọn Khidash látẹnu Hamad ibn Zaid tó gbà wá an Ayyub bun Nafi' an ibn Umar, tọ́mọ Umar náà tó gbà wá. Suleiman ibn Harb wọ́n pẹ̀lú ẹni tó dọ̀ àáfà rẹ̀ pé rárá, kò fẹsẹ̀ rinlẹ̀. Tá a bá lọ ka sọ Alatul Ajuri, ọ̀rọ̀ yìí ń bẹ́ẹ̀bẹ́ tó jẹ́ ti àfáwà Abu Daud Suleiman ibn al-Ash'ath. Tá a bá lọ ka volume 1, a bá ń bẹ̀ pé ọ̀rọ̀ ọpá Abubakar ní bẹ́ẹ̀nù kòtò scam ni, gẹ́gẹ́ bí kàfílà náà ti ń wí tó ní kìí ṣe scam, báyà Kùránì gbé náà. Àkọọ́lẹ̀ wá fi hàn á pé laqad izdadati ta'un fi ruwatil hadith al-makdhub fi huduri Abi Bakr fil gar. Àwọn àfáà wọ́n ti já mọ̀, wọ́n jí ó yé wa pé àdísù gáàrí Hira tí wọ́n láwọ́ bá kiri ń bẹ́ẹ̀bẹ́ ní irọ́ ni. Wọ́n sì ṣe tánú àwọn àdísù ní, wọ́n kàn dẹ́mù wọn, wọ́n fàbùkù sí lára pé àwọn eléyìí yóò fẹsẹ̀ nílẹ̀, kò lọ bẹ́ẹ̀. Tí kàfílà bá fẹ́ mọ̀ pé Abubakar kọ́ ló wà nínú kòtò pẹ̀lá nẹ́bì, lọ ka Tàríkù Baghdadi, lọ ka volume 8. Wọ́n ti kọ̀ndẹ́mù àwọn hadithu ní pé irọ́ lásán ni, ó sì padà mọ̀ ní ìsìn scam ní bó ti wí. Lọ ka Tahdhibul Kamal lil-Madhi yẹn, lọ ka volume 1, lọ ka Tahdhibu Tahdhib Ibn Hajar, lọ ka volume 1, lọ ka Tarikhu Dimashq, lọ ka volume 5, Siyaru A'lami Nubala, lọ ka yẹn náà, lọ ka volume 12, Mizanul I'tidali tí àfáwà al-Imamu Zahabi, lọ ka yẹn náà, lọ ka volume 1. Kàfílà ságbéjẹ́ mọ́wọ́ o, in tí yíò bá mẹ́ èyàn ṣe fàárí lé lórí o. Gbogbo tó gbajúmọ̀ kọ́ náà ló lálàáfíà o. Nígbà tá a kéré, wọ́n lọ́mọ ànẹ́bì kú lọ́jọ́ iléyá, lànàbì fi ṣe kábàrà méje, ló ṣe kábàrà márùn-ún. Ó lé lógún ọdún ní ìsìn tí mo ti ṣe báàsù débi pé kò rí bẹ́ẹ̀, kò sọ́mọ ànẹ́bì ẹyọ kan tó kú jọ iléyá. Tí gbogbo ọmọ tá ànẹ́bì bí wọ́n ti kú ní Mákà kánẹ́bì tó lọ Mẹ̀dínà. Ànábì ò sì kírun ìdì rí ní Mákà, Mẹ̀dínà ló ti bẹ̀rẹ̀ rán ìdì. Torí pé ń jọ́ta ànábì fẹ́ ṣe jíra lọ sí Mẹ̀dínà yẹn, kò ní ọmọkùnrin kankan láyé mọ́, obìnrin nìkan làwọn ọmọ tó kù pẹ̀lú ẹ̀. Ó sì ti bí àwọn ọmọ ẹnì ṣáájú kó tó dà ànábì Ọlọ́run. Wọ́n kírun ìdì rí nílùú Mákà, Mẹ̀dínà ni wọ́n ti bẹ̀rẹ̀ rán ìdì lọ́dún kejì tá ànábì dé Mẹ̀dínà. Ìrun ìtúnú àwẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ kí. Ṣé tọ́mọ rẹ̀ bá kú léyá, ó tún wá kún túnú àwẹ̀ náà. Ànábì ò ní ọmọkùnrin kankan láyé, ó dẹ̀ ti kírun yídì mẹ́fà. Ó kírun yídì mẹ́fà pẹ̀lú kábàrà méje, kábàrà márùn. Níbo ṣẹ̀ṣẹ̀ wá dọdún kẹjọ lànábì ṣẹ̀ṣẹ̀ fẹ́ Máríyátú alikibutiya níyàwó tó ń jọmọ Egypt tí wọ́n fi ta lọ́rẹ.
Tí wọ́n sì fún obìnrin méjì ni wọ́n fún, ìkan Sirin, ìkan Mariyatul Qibtiyya. Sirin yẹn lànàbì fi tọrọ fún Hassan ibn Thabit tó jákùnrin fún, tóun fẹ́ Maria ní. Mariyatul Qibtiyya yẹn ló padà wá bí ọmọ kan tí wọ́n ń pè ní Ibrahim. Ibrahim yẹn náà ló padà wá jáde láyé tánàbì fi sunkún. Ọ̀rọ̀ yẹn náà ni bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀ ń kó ti lọ́dọ̀ rẹ̀ wípé innal ayna tadma wal qalbu yahsun walakin la naqulu illa ma yuridi rabbana inna bi firaqika ya Ibrahim lamahsunun. Ọkàn wa gbọgbẹ́ fún bànújẹ́, omi ń jáde lójú wa, àmọ́ à ní sọ kínní kan àfi tá a máa sọ tọ́lọ́wọ́n máa torí ẹ̀ tí ó máa bọ́ lọ́rùn, tí ó máa tẹ́ Ọlọ́run lọ́rùn, tọ́lọ́wọ́n nítorí ẹ̀ bínú. Àmọ́ fífi wálẹ̀ tó fi wálẹ̀ ìrẹ́ Ibrahim, ìbànújẹ́ ló jẹ́ fún wa. Kò sì sọ́mọ ànẹ́ Muhammad lọ́kùnrin tó dàgbà títí, èyí tó dàgbà jù ló pé ọmọ ọdún 2 tó kú, òun náà sì ní Qasim. Gbogbo àwọn tó kù wọn ò pọ́dún 2. So tẹ́nìkan bá ti wá sọ ní ìsìnkú ọmọ ànẹ́bí òkú lọ́jọ́, kò sọ́mọ ànẹ́bí tó kú léyá, kẹ́nìkan wá ní kànfà ìmbẹ̀mẹ̀, kó wá lọ máa ka iná àtọ́ iná kàlíkà ó sára, kó máa lálùkùránì gbé. Ṣèbẹ́ nìkan ló wá Mẹ̀dínà, ló wá ní Mẹ̀dínà, ló wá sí Mákà, ló ń fà nẹ́bí ṣe yẹ̀yẹ́ pé ẹ̀yin lọ pé tẹni tí ò lọ́la, ẹni tó wà láyé tí ò sọ ọmọkùnrin fún lẹ lọ pé tì. Ìyẹn ló bà nẹ́bí inú jẹ́. Lọ́lọ́run sọ súrà yẹn kalẹ̀ pé iná àtọ́ iná kàlíkà ó sára, àwọn Ọlọ́run á ti fún ọ lóore tó pọ̀ jù kó o máa banújẹ́ lọ. Sọ́lílì ràbíkà, ṣáà máa kírun fún Ọlọ́run ọba rẹ. 1 hour, gbogbo ìgbà tó o bá fẹ́ gúnran, tọ́lọ́run ní orúkọ Ọlọ́run náà ni kó o máa dá sí. Tó bá fẹ́ ṣe sàárà, tó yí tọ́lọ́run ni o máa ṣe. Inna shani'aka huwal abtar. Gbogbo ẹni tó fọmọ bú ọ ní, gbogbo wọn ni ò ní padà lọ́mọ láyé. Kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Eid, kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ léyá, tòun ti bẹ́ àwọn àfáà jọ mọ́ títí dé ní ìsìn. Ó pọ̀ nú àwọn àfáà pé àdánwò ló bá Muhammad. Tí wọ́n máa fi ṣe fáàrí lọ́rọ̀ tí ó sì rí bẹ́ẹ̀. Irú ẹ̀ náà wá sọ̀rọ̀ mi kíkẹ́ ó làwá lè mọ̀ bẹ́ẹ̀. Kí wá ló ṣẹlẹ̀? Kí ló sọ Abubakar dẹni tí wọ́n sọ pé òun ló wà nínú kòtò? Wọ́n fẹ́ fi ra ọlá fún, wọ́n fẹ́ ra ọlá fún bí kò sẹ́ni ó tó nínú àwọn sọ̀hábà. Wọ́n fẹ́ gbé fọ́dílù fún un lórí Sayyidina Ali tóun ń jẹ́ ọmọ fánẹ́bì tó sì tún jàǹnà fún. Níjọ́ tí gbogbo wọn ń tọrọ ọmọ lọ́dọ̀ ẹ̀, èéṣe tí ò fún wọn? Èèyàn méjì ló lọ́lá jù lọ́dọ̀ ànẹ́bì lọ́kùnrin, Sayyidina Ali àti Usmanu ni. Ànábì ò fún Abubakar lọ́mọ, kò fún Umaru lọ́mọ. Ó wù wọ́n kí wọ́n fọ́mọ rẹ̀, ṣèbọ́lọ̀ ń kẹ́ wọn, Ọlọ́run ṣáà lò wọ́n fún Islam. Ó fún Ali lọ́mọ tó fẹ́ràn jù láyé lọ́rùn, ó sì fún Usman. Ìkan tó kú, ó tún fún ní mi. Èéṣe tí ò fáwọn? Ó yẹ ká rí pé kí mọ̀kan bẹ́ẹ̀ kìí ṣe pé wọ́n pàtàkì lọ́dọ̀ rẹ̀, àmọ́ lẹ́yìn Àlí nínú fọ́dílù lọ́dọ̀ ànábì, Usman lókàn. Kéèyàn náà ti bẹ̀yẹn wò ó ṣáà ní nítorí èyí tí mò ń wí ní ìsìn, wọ́n sọ pé àṣíyà ni èyí wòye sì dùn èmi, torí wọ́n bá wọn ẹni orí Ọlọ́run ló mọ̀ tún olóṣìmọ̀sì. Naam, báwo ni Abdullahi ibn Uraykit, báwo ló ṣe wá di, wọ́n ṣe wá sọ di Abubakar? Naam, kàfílà wá gbọ́. Tó bá lọ katira tí wọ́n ń pè ní Mukhtasar Tarikh Dimashq, Mukhtasar Tarikh Dimashq tí àfọwà Ibn Asakir, lọ ka volume 13, kó lọ ka page 35, ó rí ń bẹ̀ yí pé faqad ghayyaru isma Abi Bakr al-Aqiqi. Wọ́n yí orúkọ Abubakar tí ń jẹ́ ojúlówó orúkọ rẹ̀, wọ́n yí padà léyìí tí ń jẹ́ Atik. Àtíkù lórúkọ Abubakar, Àtíkù ní orúkọ Abubakar, Atik. Abubakar èé ṣe Abdullahi. Ghayyaru isma Abubakar al-Aqiqi, wọ́n yí orúkọ Abubakar tó jẹ́ orúkọ rẹ̀ gangan tí ń jẹ́ Àtíkì, wọ́n yí padà.
Waja'aluhu Abdallah, wọ́n wá ń pè ní Abdullahi liyuwafiqa ismuhu Abdullahi ibn Urayki, kórúkọ ẹ̀ lè ṣe déédé pẹ̀lú Abdullahi ọmọ Uraykit. Ṣàn pé ẹni Abdullahi ibn Uraykit bùnú Bakar, Àtíkù bùn Abi Quhafa. Ó gbọ́, Àtíkù bùn Abi Quhafa, ó Quhafa. Ẹni tó máa nẹ́bìrì òun jẹ́ Abdullahi bùn Uraykit bùn Bakar. Abubakar ń jẹ́ Àtíkù, ó gbọ́, bùn Abi Quhafa. Wọ́n wá yí Àtíkù, wọ́n sọ di Abdullahi, Abdullahi yẹn lè dọ́gba. Abdullahi lẹ́ni tó máa nábìrìn. Wọ́n wá ṣéǹjì Àtíkù, wọ́n wá sọ di Abdullahi, Abdullahi bùnú Uraykit bùnú Bakr. Wọ́n wá ṣéǹjì Àtíkù làbúbákàrí ń jẹ́, wọ́n wá ṣéǹjì Àtíkù sí Abdullahi, yóò wá di Abdullahi bùn. Ṣorí búnù yẹn, in tí wọ́n wá ṣe níbi ṣùgbọ́n pé bùn báò àti núnù ni. Ó gbọ́, báò àti núnù ni Abdullahi bùn Uraykit bùn. Wọ́n wá mú núnù, wọ́n sọ di bá, wọ́n gbé alifu sí lára, wọ́n wá sọ di yá. Ibnu ló ṣòro yí jù láyé. Ẹ jẹ́ ń demonstrate ẹ̀ fún wa kárí. Ibnu tábáwo tí ń bẹ lókè, jẹ́ ń kún dáadáa káwọn èèyàn lè rí. Ibnu Bakar, Abi Bakar, ẹ̀yin náà jẹmọ́ ẹjá o. Ibnu Bakar rí ṣe Ibnu Bakar, ẹ wo Abi Bakar, Bakri, Bakri, ṣe rí pé wọ́n súnmọ́ra wọn? Bakri, Bakri, ó rọrùn. Ibnu yìí wọ́n kàn gbé yẹn kó ń bẹ ló di Abi Bakar. Ìdí mo ń sọ yẹn sìn, Ibnu Bakar ló máa nẹ́bí rìnrìn àjò. Àtíkù sí ni Abubakar ń jẹ́. Abdullahi bunu Uraikit bunu Bakar ni ó kọ bàbá bàbẹ́ ẹ̀ ní Bakar yẹn, Abdullahi ọmọ Uraikit ọmọ Bakar. Àtíkù ń tiẹ̀, Àtíkù lòun jẹ́ búnà àbíkù háfà. In tí wọ́n wá ṣe ń bẹ̀, ẹwọjọ́ táwọn èèyàn ti ń lòṣèlú bọ̀. Gọ́yàrú isma Abubakar àkíkí, wọ́n yí ojúlówó orúkọ Abubakar padà léyìí tí ń ṣe Àtíkù, waja'aluhu Abdullahi, wọ́n wá sọ ọ́ di Abdullahi. Ẹni kan mú àdísù kan wá tábùbákàrí tí ń jẹ́ Abdullahi, bó jẹ́ kàfílà náà ni ó mú wá àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀. Ẹ lọ mú àdísù kan wá tábùbákàrí tí ń jẹ́ Abdullahi. Àtíkù lórúkọ Abubakar, kìí ṣe Abdullahi. Wọ́n padà wá ṣe ń jí orúkọ Abubakar kúrò ní Àtíkù sí Abdullahi, nítorí kó lè ṣe déédéé Abdullahi ti búnú Rẹ́kí ti búnú Bákàrí yẹn. Wọ́n wá pè ní Àtíkù mọ́, wọ́n wá sọ wá ní Abdullahi ṣegẹ́dìmísìn bún Abi Kuhafa Abubakar. Sọ pé orúkọ tí búnú Rẹ́kí ti lọ ṣùṣe Abdullahi búnú Rẹ́kí búnú Bakar. Ẹjẹ́ á pé tí Abubakar káwá ní Abdullahi búnú Abi Kuhafa ṣegẹ́dìmísìn Abubakar. Wọ́n wá sọ ibnu, wọ́n sọ di Abu. Tó bá dẹ̀ wo ibnu, tó bá ti fi alif àti nun, alif báò nun, alif báò wáò, ó rọrùn láti yí. Ibnu, Abu, ẹkàn máa gbé wáò síbi núnù yẹn ni.
Ó di Àbú nìyẹn tẹ́ bá gbé ọmọ yẹn padà sísàlẹ̀. Wọ́n wá sọ Àtíkù di Abdullahi, ó wá di Abubakar, wọ́n wá ṣe ìjọ orúkọ ní. Lọ́ọ̀ká ilé ìta ń sọ yìí nínú Mukhtasar Tarikhi Dimashqi Ibn Asakir, yóò ṣàlàyé fún wọn náà yìí pé in tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Tó bá lọ ká volume 13 page 25, Abubakar kan lọ́lọ́run sọ náà Al-Qur'an wal akẹ́kọ̀ọ́ káwá gbà kójúlówó. Nínú tó ti ṣẹlẹ̀ rẹ̀ o, wọ́n tún lọ mú ìtàn Ankabut pé aláǹtakùn kan ó lọ takùn sójú kòtò gáàrù, gbogbo ìyẹn náà irọ́ ni. Ibi tí wọ́n ti ṣe mùdírù gbọ́ nìyẹn. Mùdírù ń sọ wípé ìtàn Felix of Nola, àwọn èèyàn lọ kọpí irú tó ṣẹlẹ̀ ń bẹ̀, ibẹ̀ ni wọ́n ti kọpí ọ̀rọ̀ aláǹtakùn. Ṣogẹ́tì mínísìn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yìn àdàbà. Wọ́n ìtàn yẹn náà wọ́n kọpí ẹ̀ bẹ́ẹ̀ nínú ìtàn Ànábì Dawud. Ibo náà sì ti rí? Wọ́n rí nínú tírà àwọn Yahudi, tírà àwọn Júù, wípé ẹnìkan o, aláǹtakùn tá okùn díbì kan fún làwọn náà bá mú lọ bá gbé sínú ìtàn, wọ́n jo mọ́tò ànábì pé gáàrù yẹn. Eléyìí ní ìsìn kìí ṣe mùdírù ló sọ. Lọ ka Tafsirul Qurtubi, kó lọ ka volume 13, ìtàn ànábì Dawud lọ̀rọ̀ aláǹtakùn náà wà. Wọ́n lọ kọ́pí ẹnu tírà àwọn Júù, wọ́n wá gbé sínú ìtàn ànábì. Irú yẹn ni mùdírù ń sọ wípé wọ́n lọ gbé ìtàn Felix Nola. Kìí ṣe pé mùdírù ń sọ pé Felix Nola ní ń bẹ pẹ̀lú Abubakar. Wọ́n ní irú ìtàn tó jọ wọ́n lọ ń gbé wá, wá lọ mú tó wà ní ìtàn yẹn, wọ́n lọ ń gbọ́rọ̀ aláǹtakùn, wọ́n ń gbé síbẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀. Fòmúlẹ̀ jẹ́ ó sọ̀rọ̀ ẹ̀. Ibi tí mo wá fẹ́ parí ẹ̀ sí rẹ̀ o, Al-Imam al-Bukhari nínú Sahihu wọn, àwọn náà wá fẹsẹ̀ rinlẹ̀ pé Abubakar ò sí nínú kòtò pẹ̀lú Ànábì. Ìyẹn ni pé lam yakun ma'a an-nabiyyi fil ghar, yaani Abubakar, Abubakar ò sí nínú kòtò pẹ̀lú Ànábì. Kàfílà lọ́ọ́ká Sahihul Bukhari volume 1 page 170 nínú àdísù Nafi' ani Ibn Umar tó sọ fún wa wípé lamma qadima al-muhajiruna al-awwaluna al-usbata, ó ní nígbà tí àwọn tí wọ́n kọ́kọ́ ṣe ìjírá kúrò ní Mákà lọ Mádínà, wọ́n kó Mákà wọ́n ń ṣe ìjírá lọ Mádínà, tọ́lọ́hun ń sọ ní Al-Qur'ani wípé as-sabiquna al-awwaluna minal muhajirina wal ansar. Al-Imam al-Bukhari volume 1 page 170, àwọn náà fi rinlẹ̀ fún wa pé Abubakar kọ́ ló wà nínú kòtò pẹ̀lú Ànábì. Wọ́n jẹ́ kó yé wa wípé an Ibn Umar qal, wọ́n ní lamma qadima al-muhajiruna al-awwalina al-usba, yani mawdi'in bi Quba'in qabla maqdami Rasulillah sallallahu alayhi wa sallam, kana ya'ummuhum Salim mawla Hudhayfa radiyallahu ta'ala anhum ajma'in. Al-Imam Bukhari gbà wá nínú tírà wọn tó lálàáfíà jù. Wọ́n ní nígbà táwọn al-muhajirun, àwọn tó kọ́kọ́ ṣe hijira lákọ̀ọ́kọ́, tí wọ́n kọ́kọ́ dé àyè ibì kan, al-Usuba, láàyè ibì kan ní Kùbá, qabla maqdami Rasulillah, síwájú ká nábì ó tó dé. Ìyẹn ni pé ànábì ò tí ìwà ń gbà náà, òun sì wà ní Mẹ́kà, àwọn eléyìí ti lọ tẹ́lẹ̀ dé ní Mẹ̀dínà. Ó ti kọ́kọ́ kó àwọn ọmọlẹ́yìn rẹ̀ kan máa lọ, ó wá kù òun nìkan ní Mẹ́kà. Àdísù yìí wá ń sọ fún wa pé lamma qadima al-muhajiruna al-awwaluna al-usbata, nígbàtí àwọn tí wọ́n kọ́ ṣe hijira lọ Mẹ̀dínà ni tí wọ́n dé Usuba, Al-Imam Bukhari ní ya'ni mawdi'in bi Quba'in, ayé ibìkan ní Kúbà ni wọ́n ń pè ní Usuba yẹn. Ó ní qabla maqdami Rasulillah, ṣáájú kó jíṣẹ́ Ọlọ́run ó tó dé.
Ó ní kana ya ummuhum Salim, ó lẹ́ni tí ń ṣe ìmáàmù fáwọn èèyàn jọ náà, òun náà ní kí ni o? Salim Mawla Abi Huzaifa, tó ń jẹ́ ọmọ ọ̀dọ̀ Abi Huzaifa. Kí ló fà tó fi ń ṣe ìmáàmù fún wọn? Wa kana aktharuhum Qur'anan, toróhun ló ní ìmọ̀ alkùránì jù nínú gbogbo wọn jọ náà. Kìí ṣe Umar ló ní ìmọ̀ kùránì jù jọ náà, kìí ṣe Usmanu nínú àwọn tí wọ́n wà Mẹ̀dínà jọ náà. Torí àkọọ́lẹ̀ sọ fún wa pé Ànábì fi àlílẹ̀ Mákà ní kó lọ sùn sórí ibùsùn òun tó wọ́n fi jáde lọ. Léyìí tó ń fi hàn pé Àlí ló padà wá sí Mẹ̀dínà kẹ́yìn lẹ́yìn tá Ànábì lọ. Ó nígbà tí wọ́n dé Kùbá, níbi tí wọ́n dúró sí, ó lẹ́ni tí ń kírun fún wọn jọ náà nígbà náà, òun ni Salim Maula Àbí Huzaifa, ọmọ àdó Àbí Huzaifa, nítorí òun ló mọ Kùránì jù nínú wọn. Ẹ wo bí tí politics ti ń bẹ̀rẹ̀, torí káwọn èèyàn kọ́mọ́ lè mọ̀ yí pé Abubakar ò sí nínú kòtò. Ṣé orí àdíìsù tá ń wí, àdíìsù kan náà ní méjèèjì o. Ìbẹ̀rẹ̀ àdíìsù yẹn rẹ̀ o, ìparí rẹ̀ rẹ̀ o. Wọ́n wá fi ìbẹ̀rẹ̀ àdíìsù yìí, wọ́n fi sí volume 1, wọ́n wá lọ gbé ìparí àdíìsù yẹn sí volume 8. Ẹ ní fura táyé ó fi parẹ́. Wọ́n wá fún ní different headline, kò jìnà síra wọn o, same headline náà nàbá ìgbé palẹ̀, ó yàtọ̀ síra. Wọ́n pè kan ní Babul Maula wal Imama, ojúpọ̀nà yí pé ọmọ ọ̀dọ̀ ṣẹ̀gẹ́tì mínísìn ó lè ṣe aṣíwájú fáwọn èèyàn. Tó bá dọ̀hùn yẹn náà, wọ́n lọ lọ ní jámù tó fẹ́ mọ́ yàtọ̀ síra. Nǹkan kan náà làdísù yẹn, wọ́n gbé àdísù ní tó yẹ kó tẹ̀lé àdísù tá a kà yìí, wọ́n wá lọ gbé ìparí àdísù yẹn sí volume 8. Ṣọ́ pé èèyàn ò ní fura láyé. Kí wá làdísù náà? Ó wá ní kánà Salim sa volume 8 115, ìwọ náà lọ kà á. Kánà Salim mawla Abi Huzaifa, ó ní Salim ọmọ ọ̀dọ̀ Àbí Huzaifa yẹn, yahumul muhajirina al-awwalina, òun ló ń kírun fún àwọn tí wọ́n kọ́kọ́ ṣe ìjírá lọ Mẹ̀dínà nígbà tá Nábì òìdé, wa ashabi nabiyyi, àtàwọn tí wọ́n já sí pé wọ́n súnmọ́ Nábì ju àwọn tó kù wọn lọ. Fi masjidi Kuba'in, ní mọ́ṣáláṣí Kùbá. Wọ́n wá láwọn àwọn ló ń kírun lẹ́yìn ẹ̀ nígbà tá Nábì ò tí ì dé ní. Owó wà mẹ́ pé fíhìm Abubakar, níjọ́ tá Nábì ò tí ì dé Mẹ̀dínà, tá Nábì wà Mẹ́kà, tá Nábì ò tí ì dé Mẹ̀dínà, Abubakar wà Mẹ̀dínà jẹ́rẹ́, Nábì ò tí ó sì wà Mẹ́kà. Ṣé ẹni tó wà Mẹ̀dínà tá Nábì ò tí ì dé Mẹ̀dínà, ṣó rọrùn kó wà nínú kòtò pẹ̀lú ẹ̀? Ẹjá àjọ gbé sílà káì, òun lájọ ń kàì. Salim Mawla Abi Hudhaifa yahummul muhajirina al-awwalin qabla makdami Rasulillah, òun ló ń kírun fáwọn tí wọ́n kọ́kọ́ ṣe jíra lọ Mẹ̀dínà ní mọ́ṣáláṣí Kùbá, níbi tí wọ́n ti ń jọ́sìn mẹ́. Tá bá ní masjid, ibi tí wọ́n yàn láàyò láti máa sin lọ́hùn. Àwọn tó dẹ̀ ń kírun lẹ́yìn ẹjọ́ náà tánàbí ò tí ì dé Mẹ̀dínà, Abubakar wà ń bẹ̀, Umaru wà ń bẹ̀ nínú àwọn tí wọ́n ń kírun lẹ́yìn ẹ̀, Abu Salma wà ń bẹ̀, Sayyidu bun Amiri wà ń bẹ̀, Ibn Rabi'a náà wà ń bẹ̀. Eléyìí fún rẹ̀ ó tó kájọ mọ̀ wípé Abubakar kọ́ ló wà nú kòtò pẹ̀lú Ànábì. Tàbáwákà àdísù yìí pé Ànábì ò tí ì dé Mẹ̀dínà, Abubakar wà Mẹ̀dínà, tánàbí sí wà Mẹ́kà, tí Sálímù ń kírun fún wọn, ó dá ọ̀tá ló wà nú kòtò pẹ̀lú Ànábì tí Kàfílà tó ń bráàgì, ọmọ ìpìnlẹ̀ lòun, ọmọ ilé lòun, ọmọ kìnnìkan lòun, wà ń dóò máa ogun lẹ́nu. Mò ń sọ bẹ́ẹ̀, wọ́n yí lè bú àgbà a ní kéèyàn má kó ọ̀rọ̀ mùdírù dànù, àmọ́ múná lẹ́ẹ̀jì wá. Kìí ṣe pé pẹ̀lú àìmọ̀kan kó tún máa pèrè láàyè yẹn. Kàfílà aláìmọ̀kan ní ọmọ ẹ̀ o, níbi ọ̀rọ̀ eléyìí o ò mọ nǹkan kan pa rẹ̀ o.
Ìwọ náà lọ katira, kó lọ ṣèwádìí, kó jókòó dáadáa. Léyìí tó fi sọ àyẹ̀dà fáà social media, lọ jókòó, lọ ṣe báàsì. Ṣé o mọ iye tíra tí mo dákọ ni? Lọ ṣe báàsì. Kódà àwọn tíra mi wà tí mi ò tí ì dákọ. Abubakar ò sí nínú kòtò pẹ̀lú Ànábì o. Tí mùdírù bá ní scam ní scam ni o. Wọ́n scam àwọn èèyàn ni. Gayyaru isma Abubakar la àkíkì, wọ́n yí orúkọ Abubakar, wọ́n sọ di tó já sí pé Àtíkù ni, wọ́n sọ di Abdullahi. Ẹni kan mú àkọọ́lẹ̀ tó lálàáfíà pé Abdullahi lórúkọ Abubakar wá. Ṣé Abdullahi ló kọ ẹ̀? Tẹ̀bí wọ́n yí ó kọ ẹ̀ padà sí Abdullahi ni kó lè níbàámu pẹ̀lú Abdullahi bùn Uraikit bùn Bakar. Òun ó kàn jẹ́ Abdullahi bùn Abi Quhafa Abubakar. Wọ́n náà lọ jókòó lọ́wọ́ Abu àti Ibnu. Wo ibi tí mo kọ kí ní yẹn sídà, káwa náà kájọ wò. Abu rèé, Abu àti Ibnu. Ẹjá wò, ẹ wo Abu, ẹ wo Ibnu. Ibnu ní bẹ́ẹ̀bẹ́. Ẹnu tí wọ́n kàn ṣe ni pé wọ́n kàn gbé eléyìí sí, ṣe pé fẹ́ rí ìsílẹ̀ Abu leléyìí. Ṣábùbákìrì bí ọmọdé ń jẹ́ Bákàrí? Ṣábùbákìrì ṣó bí ọmọ tí ń jẹ́ Bákàrí? Ṣó jórúkọ ọ̀ràn wọn ni? Ṣebí àwọn èèyàn ń lò ìyẹn láti fi máa júwe pé ẹni ó kọ́kọ́ gbà síláàmù, skáàmù sì nìyẹn náà, òun kọ́ lẹni ó kọ́kọ́ gbà á. Àwọn èèyàn gbà síláàmù ṣáájú Abubakar. Tó bá jáwọn ni wọ́n kọ́ gbà síláàmù ni, ṣó yẹ kí Màwòlá Hùsẹ́yífà kó wá mọ Àlùkùránì ju gbogbo wọn lọ? Gbogbo àwọn tó kọ́kọ́ dé Mẹ̀dínà jọ náà, tó ráwọ̀ bá Àlí ò sí mbẹ̀, aktharuhum Qur'anan, òun ló mọ Kùránì jù nú wọn, tó sì ń kírun fún wọn. In tí yóò bá mọ̀ kó dákẹ́ ń bẹ̀, ó dáa ju kó wá lọ kó sí kó lọ kan rẹ̀ lábùkù lọ. Kọlọ̀n kó ṣe. Èmi kàn fẹ́ kí Kàfílà mọ̀ wípé mọ̀ wéètì ààrẹ Ọlọ́run fi ọ́ sáàyẹ ó kẹ́ mánéjì ẹ̀, mọ́kọjá lane, mọ́kọjá lane. Ó ti fẹ́ kọjá àyè, ó ti fẹ́ kọjá àyè. Má bà pọ́nlé jẹ́, má bà ṣe àwọn àgbàlagbà tí wọ́n papọ̀ sí ẹ lára, má bà jẹ́. Ṣọpọ̀ ti sọ̀kan náà ń jọ́ kan tó ló ń gba mùdírù nímọ̀ràn nígbàtí nǹkan kan ṣẹlẹ̀ tó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, àwọn èèyàn orí eléyìí náà àkúbà wọn tí wọ́n lọ wú jáde. Tàkọ́kọ́ yẹn mo rí wọ́n sẹ́ndì, èmi ò tiẹ̀ nítumọ̀ sí ibẹ̀ ẹfọbìnrin yìí lẹ̀, ó ń gùn ún ni. Òtún adé náà ní ìsìn túgbọ́n tó tún sọ, ó ní kìí ṣe scam bílà àdìlà àdìlà Kùránì bẹ́ẹ̀ bàbá gán mọ̀. Nígbà tí wọ́n wá mọ̀ yẹn, ṣé wọ́n wá ń lò fẹ́ ẹnu ni? Ọlọ́run ò ní tẹ́ ọ, Ọlọ́run ò ní sọ ẹ́dẹ ní ẹni ẹ̀tẹ́, kò dẹ̀ ní sọ ẹ́dẹ ní àbùkù. Àmọ́ wọ́n fúnra rẹ̀ ti ń ra ẹ̀tẹ́ àtàbùkù. Àwọn àgbàlagbà wọ́n ní dẹ̀ẹ́dẹ̀ mìíràn o, ojú tí wọ́n bá ń gbálẹ̀ ní gbá lọ́la, tí ò bá fọ́ ó lè padà di bàìbàì o. Kàfílà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwọ nìkan kọ́ Ọlọ́run ṣoore fún, ẹgbẹ̀rún ẹ̀ ń bẹ tán fara pamọ́. Kò sẹ́ni tí ò ní tán rí, kò sẹ́ni tí ò lè rí tàn kọ́, kò sẹ́ni tí ò ní bàbá. Ó dàbí pé ọ̀jọ̀gbọ́n kan ni ìwọ tí ń ṣe fáàrí pé bàbá mi, bàbá mi. Innama nasu min umin wa abin. Ṣebí èèyàn ní bàbá lágbàjì, ṣebá wọn kan ló bí wọn, ṣebá wọn bí àwọn ẹnìkan, ṣebí èèyàn ní Shehu Kamel, ṣebá ẹnìkan ló bí wọn, ṣebá wọn náà bí èèyàn. Àìmọye àwọn èèyàn bàdàn tí wọ́n tóbi lẹ́dàá, wọ́n dẹ̀ fara wọn pamọ́ táwọn náà tóbi. Kì í wá ṣe títóbi àwọn bàbá nì. Kí ni ìwọ gangan lọ̀rọ̀? Kí ni ìwọ gangan lọ̀rọ̀? Ọlọ́run ti ṣe ọ́ ní nǹkan, kí ló tún wá dé? Dúró lórí lane, dúró lórí lane. Ọlọ́run níṣẹ́ tó gbélé ọ lọ́wọ́, ó ti yà kú òun díẹ̀, òun ta mẹ́ tí ó kọ́ ọ́. Ìwọ náà ń lé social media.
Social media kọ́ ló sọ̀wọ́ Kàfílà dé èèyàn. Ọlọ́run ti sọ ọ́ dé èèyàn kí social media ó tó dé. Kódà irú mi tí mo ń sọ̀rọ̀ yìí, wọ́n mẹ̀mí lù mí kí social media ó tó dé. Kódà alhamdulillah, wọ́n mẹ̀mí díẹ̀ ń jẹ́ bóde gbogbo bẹ̀jú Lẹ́kì náà lámára wa. Kódà mo sì láwọn ọmọ tí wọ́n ti jáde, àwọn tí wọ́n sì mọ̀mí ń bàdán ń bẹ kí social media ó tó dé. Tí èèyàn bá lọ kọ̀ráṣì, ibẹ̀ làwọn ọmọ mi máa ń lọ. Àwọn ọmọ tí ń bá kọ́ lẹ́kọ̀ọ́ sànẹ̀wí ni wọ́n máa ń wọ̀ direct mẹ́. Ustaz Mikael, Ọlọ́run bá mi ṣàánú fún wọn. Ọ̀dọ̀ wọn lèmi tí máa ra tíra, máa sì máa ra tíra lọ́dọ̀ ẹlẹ́yà lọ́jọ́ ọba. Àṣìbọ́n wọn bàbá bàbá wọn agbọ́tọ̀ ọmọ kékeré, wo bọ́n ṣe pọ̀ tó, wo bọ́n ṣe pọ̀ nímọ̀ kán tó wá di Ìmáàmù Ìbàdàn lónìí, tóun ti bẹ́ẹ̀ wọn wo bọ́n ṣe fira wọn pamọ́. Ọlọ́run ó ṣíjú àánú wọ onídààmú, oníṣubú, oníwọ́lẹ̀ o. Àmọ́ ọ̀rọ̀ tí mùdírù sọ ní pé scam ní scam ní lódodo o. Abubakar kọ́ ní ń bẹ ń kòtò, ja'alu bónà bákírí Abá Bákìrì, wọ́n yí ọmọ Bákàrí, wọ́n sọ di Àbú ní o, ibúnù ni wọ́n sọ dàbú. Wọ́n kàn háàdì wá ò síbi núùnù, wọ́n dẹ̀ mú ọmọ tí ń bẹ lókè, wọ́n gbé sísàlẹ̀. Olúwa Ọlọ́run ṣíjú àánú wa, mọ́ṣe Láwí mọ́, mọ́ sì ṣe lágbọ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ sí wà pẹ̀lú wa náà, Ọlọ́run bá wa ṣíjú àánú wọ̀ yìí. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah ila aliyyil azim. Ọlọ́run ṣàlékún dáadáa fún wa, Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Àfáàwà Ọláìdé, gbogbo yín náà la ṣàdúrà fún general. Ọlọ́run bá mi ṣàánú fún yín, Ọlọ́run bá mi generalize orí ayé àti tọ̀run, yóò bá mi pápọ̀ fẹ́yìn náà, yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa. Àfáà mi Tajudeen nípa kò yí, Ọlọ́run ní jó dàrú mọ́ yín lọ́wọ́. Usman Ajétúmọ̀bí, Ọlọ́run bá mi ṣàánú yín. Àfáà mi Tajudeen, wọ́n ní, "Sheikh, please don't type her name again." She alhamdulillah, a lè pé ní nothing, òun náà gbogbo ẹ̀dá náà ní nothing, kò sẹ́ni tó jámà kankan níwájú Ọlọ́run. Àfàánú Ọlọ́run ló ní kálukú ń jẹ. Ọlọ́run ó bá wa ṣàánú in something ṣì ní, Ọlọ́run ò ní dá wálẹ̀. Ajá Ṣẹ̀rífà Arámidé, ọ̀rọ̀ yìí ò ní dàrú. La ilaha illallah. Yusuf Táyé, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Akramakumullah, hayakumullah ya maulana. Bàbá mi àgbà, bàbá wa Sheikh Dahoud Alfanla, mo bẹ̀rẹ̀ fún mímọ́ àti àgbà, bàbá dáadáa, bàbá albarka. Ọlọ́njẹ́ àrí yín pẹ́, ọlọ́njẹ́ àrí yín pẹ́, ọlọ́njẹ́ àrí yín pẹ́. Ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́, Ọlọ́run ò sì ní dàgbàrú mọ́ yín lọ́wọ́. Bí akil hayyil qayyum alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Tírú àwọn bàbá bá tún wo àwọ ọmọ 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 níbi ìgbìyànjú, Ọlọ́run dákun, àpẹẹrẹ ńlá lélẹ́yìí. Ọlọ́run jẹ́ àrí bàbá náà pẹ́ o, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o. Ẹ̀dá gbogbo ẹ̀yin tí ń bẹ lórí program, ẹ̀dá kan bá mi ṣe laqad ja'akumul ìláàfì, ìfọ̀kànbalẹ̀ tí ò ní tán láéláé, Ọlọ́run bá ṣe fún bàbá wa àlùfáà ńlá. Àláfíà tí ò ní tán, Ọlọ́run bá mi ṣe fún wọn. Ẹ̀mí gígùn tí ò ní tán, Ọlọ́run bá mi ṣe fún wọn. Gbogbo ọjọ́ tí wọ́n lò láyé, má jọ banújẹ́ lórí ọmọ, má sì jọ rá padà sí ibú àpadà sí òdá. Ọlọ́run, kí ló tún wá ṣe fún mi yìí tí ò tẹ́ mi lọ́rùn yìí? Ọlọ́run má jọ wọlé tọ̀ wọ́n. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Wala hawla wala quwwata illa billah. Torí bàbá wa dáadáa yìí, bí Sheikh Adam tí wọ́n bá pàdé àwọn ọmọ kéwú wọn tí wọ́n kù láyé lónìí, tí Sheikh Adam bá ń béèrè yìí pé ìwọ bọ́ sí báyìí, ìwọ bọ́ sí báyìí, wọ́n ní sọ̀rọ̀ tí wọ́n fi bẹ́ má Sheikh Daud lọ́rùn pé á ìwọ dúró tẹ̀tọ́ mi. Minhum minal mu'minina rijalun sadaqu ma a'adullaha alayhi, minhum man qada nuhbahu wa minhum man yantazir. Nínú wọn ni Sheikh bàbá wa wà. Wa ma baddaluhu tabdila. Ẹ ní máa padà sí igbó àpadà sí àdá láíláí. Wala hawla wala quwwata illa billah. Bàbá Mudir Markaz, laqad ja'akum lè láfi tá a máa ń ṣe fún wọn, ọlọ́jọ́ gùlẹ́mi. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Lihilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabb hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Báwa ṣe ń ṣe fáwọn àfáà àti wa nù.
Bó bá ṣe ń wọ́ ni kí wọ́n ṣe fáwọn àfáà tiẹ̀. Ọlọ́run sì rán níyàn pé wallahi kìí sojú ayé. Kódà tí mùdírù bá ń bá mi sọ̀rọ̀ lórí fóònù máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá àgbà nípa àmúrẹ́. Ọlọ́run jẹ́ túbọ̀ pẹ́ fún wa. Ọlọ́run ṣàlékún dáadáa fún kó wá afọwà Fatih Adésínà Idris, Khalifa Maulana Jirjisu Idris, Khalifa wa lẹ́pẹ̀ẹ́nu, Khalifa Ọlọ́run tóbi, Ọlọ́run níjó bàjẹ́. Prince Alawa Abdulhakeem, ọlọ́ba mi ṣe dáadáa fún yín. Ají Sanusi Abdulaziz Adé, Ọlọ́run dákun mọ́ fi yín lẹ̀ nígbà kankan. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Abdulwahab Babatunde, ọlọ́ba mi ṣàánú yín. Wabillahi natural aba, Ọlọ́run máa fún yín ṣe ẹ̀ ní ṣiṣe. Muhammad Abubakar, ọlọ́ba aṣíjú àánú wòyí lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. Afọwà Muhammad Abubakar, ọlọ́ba wa ṣàánú yín. Bákan náà Ayọ̀adé Ibrahim Ọlọ́runwájú, Ọlọ́run ṣíjú àánú wòyí. Kárí gbogbo àwọn tá a láǹfààní ká máa dá ọkọ̀ wọn, Ọlọ́run bá mẹ́yìn. Abdulgani Aláró, Ọlọ́run bá mi ṣíjú àánú wòyí. Bákan náà Yakub Ọlálérè, Ọlọ́run jẹ́ lérè káwa náà lérè. Bàbá àgbà Al-Imam Abdulfatai Zakaria, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àfá àgbà ní wọn, bàbá dáadáa ní wọn, Ọlọ́run ní dá yín lágara lọ́la la ilaha illallah. Bíntín láyé Abdulhawal, Ọlọ́run bá mi ṣàánú ẹ̀yin náà. Bákan náà Tawhid Ọlájídé, Ọlọ́run bá mi ṣàánú yín. Bákan náà Sa'id, ọmọ ìyá mi Sa'id láwà ní kákàwá, ọ̀rọ̀ yín ò ní dàrú. Gbogbo ń tà ń pinlẹ̀, Ọlọ́run jẹ́ àrí ibi dáadáa gbé sí ìrìn àjò wa, Ọlọ́run jẹ́ ó yọrí sí dáadáa, má ṣe ń tikú, má ṣe ń tàrùn. Bákan náà Sa'id Ọ̀làdàhùd olókọ ni wọ́n máa pẹ̀rú wọn, ọlọ́mbà aṣíjú àánú wòyí. Suleiman Adékúnlé, ọlọ́mbà mi ṣàánú yín. Bákan náà àfọwọ́bà kútí, Ọlọ́run níjó bàjẹ́ lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. George S. King, ọlọ́mbà mi ṣàánú yín. Bákan náà Alima Alfa, ọlọ́mbà mi ṣe dáadáa fẹ́yìn náà. Suleiman Adékúnlé, Ọlọ́run níjó bàjẹ́. Balógun kátàyé yanjú ẹ̀, Ọlọ́run dákun bá wa yanjú gbogbo ọ̀rọ̀ yín sí dáadáa, má jẹ́ ó dàrú àti tiwa náà. Bákan náà Kudus Mustapha, ọ̀rọ̀ yín ò ní dàrú o, lọ́la agbára Ọlọ́run àtijẹ́ kan ṣo Ọlọ́run, lọ́la la hawla wala quwwata illa billah. Sa'ida Balógun, àbúrò mi alálùbáríkà, Ọlọ́run ní yọ àlùbáríkà kó lọ́rọ̀ ẹ̀, kò ní yọ kó nu tiwa náà. Abíọ́lá Ọládipúpọ̀, Ọlọ́run kó bá wa ṣàánú ẹ̀yin náà o, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yín dàrú o. Bákan náà Ibrahim Binyamin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lọ́la la ilaha illallah. Àtàwọn tá a láǹfààní ká dákọ wọn, Alhaj Najim Bàbá Sàlẹ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tá a dákọ àtàwọn tá a dárúkọ wọn, Ọlọ́run ọba mẹ́yìn, ó máa ń tẹ́ ń fẹ́, ó máa ń tẹ́ ń béèrè. Wa asirru qawlakum aw ijharu bi innahu alimun bi dhati sudur. Ọlọ́run bá mi ṣe fún yín. Gbogbo àwọn tí wọ́n wà nílé ìwòsàn, Ọlọ́run bá fún wọn lálàáfíà. Fásásí Abíọ́dún, Ọlọ́run ní yóò dàrú. Gbogbo àwọn tó Ọlọ́run ọba fi sáyà àláfíà, Ọlọ́run gbé wa padà sínú àárẹ̀, má jẹ́ á dààmú, má jẹ́ á rí wàhálà. Gbogbo àwọn tí wọ́n ń rọbí lọ́wọ́, Ọlọ́run bá wa sọ wọ́n pẹ̀lú ọ̀rùn. Àwọn tí wọ́n ń wojú Ọlọ́run fáànú Ọlọ́run lórí bíbí mọ́, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àwọn tí wọ́n wá ìgbélu, Ọlọ́run jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn tá a ti fún, Ọlọ́run má gbà kó lọ́wọ́ wọn lọ́la la ilaha illallah. Ọlọ́run jọ̀ọ́ rí bẹ́ẹ̀ lọ́la agbára Ọlọ́run. Adébáyọ̀ Muhibbat Adéṣọlá, Ọlọ́run bá mi ṣàánú yín. Bello Alámilẹ́ka Abe, Ọlọ́run bá mi gbàdúrà ti yín náà. Bákan náà Taofik Àyìndé Babátúndé, Ọlọ́run bá mi ṣàánú yín. Fáwa Abdulgani, Ọlọ́run bá mi ṣàánú ẹ̀yin náà. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ni kankan wa. Allahumma rabbana taqabbal minna إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وأهدنا ووفقنا للحق وإلى طريق مستقيم. أفاوى سكا عبد السلام، ولما أشد هذا فينا ما فينك كما اللهم لا تقلنا إلى أنفسنا طرفة عين، عليك توكلنا وإليك أنبنا وإليك المصير، بأق يا أول الأولين ويا آخر الآخرين يا ذا القوة المتين يا رحم المساكين ويا أرحم الراحمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته وإلى اللقاء. نعم في لبه.
Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori.
Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori.
Adama, Adama, Tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú. Kọjá bí mo bá bẹ̀ẹ̀gbẹ̀rún àwọn ọmọ. Irúṣẹ́ wo Ádámà ṣáni kí wọ́n jẹ́. Má ṣe fún mi lọ́mọ gbàjẹ́ rí mú mi.
Ádámọ̀, Ádámọ̀, Alí lórí. Ádámọ̀, Ádámọ̀, Alí lórí.
Ohun tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Wọ́n wù ẹ́ ó pé tọ́kì ṣàlọ́fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó máa gbógbó sí lámú mi ga ni.
Ádámọ̀, Ádámọ̀, Alí lórí. Ádámọ̀, Ádámọ̀, Alí lórí.
Ẹ̀gbọ́n náà ṣàlè ríro Ádámọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí, wọ́n wà, wọ́n wí fáráyé. Wọ́n sì kà wá tí rẹ̀ tó dẹ̀ ti ṣe. Tòun lọ bá dúró láwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́ẹ̀ lọ́wọ́ rí irú ẹ̀ kó ṣe yí lé ní.
Ádámọ̀, Ádámọ̀, Alí lórí.